Yín káàbọ̀ sí àjà balẹ̀ ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ṣògo rẹni kejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́kẹwàá, ìlúmọ̀ọ́ká orí ayélujára Blessing CEO òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi túbá lọ́wọ́ gbajúgbajà Very Dark Man látàrí àwọn ohun tó ti sọ nípa bàbá náà látẹ̀yìnwá. Bí a kò bá gbàgbé wípé látẹ̀yìnwá, ata àti ojú ni Very Dark Man àti Blessing CEO látàrí bí àwọn méjèèjì ti máa ń tahùn síra wọn lórí ìtàkùn ayélujára. Ṣùgbọ́n ní báyìí, Blessing CEO ti wá sórí ìtàkùn ayélujára Instagram rẹ̀ tó sì ṣàlàyé ní rẹpẹtẹ wípé látẹ̀yìnwá o, èmi àti Very Dark Man a kò fẹ́ràn ara wa, ṣùgbọ́n ní báyìí mo ti fẹ́ràn arákùnrin náà látàrí àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe. Ó sọ wípé ó ti rí gbangba-gbangba wípé Very Dark Man jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, pàápàá bí ó ti rin ìrìn àjò ìfẹ̀míwéwu eléyìí tó lọ ṣe ní ìpínlẹ̀ Benue, pàápàá lásìkò tí wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn tó wà níbẹ̀. Ó ṣe àlàyé wípé láti sísìnyí lọ, ọ̀rẹ́ la ó máa ṣe. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
One thing is to criticize people. Another thing is to applaud them when they are doing better. We grow and we evolve. And the essence of criticism is for us to become better people. I want to commend your depth, your gods. Guy, you get mind. You get mind. Your love and passion for humanity. You are imperfect too. You get your own for body, but your love and passion for humanity is one thing that should be commendable, right?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, bí gbogbo wàhálà ìtàn kiri eré aláṣọ èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Làbúbù ti gba gbogbo orí ìtàkùn ayélujára kan, àwọn òṣèré àti àwọn ìlú mọ̀ọ́ká pàápàá lórí ìtàkùn TikTok pẹ̀lú kò gbẹ́yìn. Tí a kò bá gbàgbé wípé ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ó ní Mercy Aigbe tí ó jẹ́ pàtàkì nínú àwọn òṣèré náà ń sọ nípa Làbúbù. Kódà ó béèrè Làbúbù lọ́wọ́ ọkọ rẹ̀ wípé dákun ra Làbúbù fún mi, tí bàbá náà sì lọ kó bèbí oníke wá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó padà gba Làbúbù. Ọ̀rọ̀ yìí kò fi gbajúgbajà Láìdé Bákàrẹ̀ náà sílẹ̀ bí òun náà ti wá sórí ìtàkùn ayélujára tó wá fi ìkọminú rẹ̀ hàn wípé nígbà tí òun fẹ́ ra àwọn bèbí yìí lórí ìtàkùn ayélujára, wọ́n sọ wípé kò sí mọ́ o, pàápàá jùlọ àwọn àwọ̀ oríṣiríṣi tóun fẹ́ òun kò rí. Kí lẹ́yìn èèyàn ń fi bèbí aláṣọ yìí ṣe gan tó fi wá di ohun tó wá wọ́n gógógó lọ́jà? Ó fi ìkọminú rẹ̀ hàn. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ Láìdé Bákàrẹ̀.
Hey guys, I got my Labubu eventually. Oh my God, I'm so excited. I got my Labubu. So home sweet home. It's so good to be back home. And on my coming, I promised myself that Labubu will be the amazing beauty charm that will be welcoming me back to Nigeria. It feels so good to be back. So I ordered for my Labubu. And the problem is all colors. And for me, I feel like having Labubu white color, green, blue, black, pink, white, you know. The color thing was the issue. Ah, you people, you have ordered all the Labubu in this whole world. All the amazing color. Ẹ ti order it. Why are you people like this now? Anyway, fast forward to good story. My favorite color in Labubu arrived and I'm so excited.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà òṣèré Ìjọba Làǹdẹ̀ òun ló ti wá sórí ìtàkùn ayélujára tó sì fi òwe ńlá kan bẹ̀rẹ̀ tó sọ wípé bí ayé bá ju òkúta sí ọ, ìṣe ni kó mú òkúta náà kó fi kọ́lé o. Kí ni ohun tó ń sọ nípa rẹ̀? Òun náà ní sinimá tuntun Àṣírí Ìgbéyàwó tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀, ẹni tí ọ̀rẹ́ rẹ̀ àti alábàáṣiṣẹ́pọ̀ tí òun àti ẹjọ́ bá ara wọn ní àjọṣepọ̀, ìyẹn Bàbá Tí ọ̀rọ̀ náà sì gba orí ìtàkùn ayélujára kan. Ó wá sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn ènìyàn sọ nípa rẹ̀. Ó wá ní kàkà kóun fi ọ̀rọ̀ náà ronú, níṣe lòun pò pọ̀ tó ń sọ di sinimá tó ń sì pè ní Àṣírí Ìgbéyàwó. Ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ ta.
When life throw you stone, use it to build a mansion. Àṣírí ìgbéyàwó coming soon. Eléyìí le díẹ̀ o. Are you all ready?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin Nasboi, ìyẹn Lawal Michael Nasiru Bọ́lájí, òun ló ti dé ìlú Kaduna báyìí o, gẹ́gẹ́ bí ìrìn àjò rẹ̀ sí àwọn ìpínlẹ̀ 36 èyí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè máa polongo Davido, kó sì lè bá òun kọ nínú orin tuntun èyí tí òun fẹ́ gbé jáde. Nasboi òun ló ti ń rin ìrìn àjò rẹ̀ ọlọ́kan òjọ̀kan láti àwọn ìpínlẹ̀ dé ìpínlẹ̀, tó sì bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń ṣe ìpínlẹ̀ Davido fúnra rẹ̀. Ní báyìí, ó dé ìpínlẹ̀ Kaduna ní èyí tí í ṣe ọjọ́ 28 nínú ọjọ́ ìrìn àjò rẹ̀. Ó sì kúnlẹ̀ níwájú gbọ̀ngàn kan, ó na àwọn ìwé rẹ̀ sókè gẹ́gẹ́ bó ti máa ń ṣe ní àwọn ìpínlẹ̀ tó kù. Kí ni ohun tó ń béèrè fún? Òun náà ni pé kí Davido lè bá kọ nínú orin rẹ̀. Di àsìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára ni wọ́n sọ wípé Davido kì í ṣe ìkà. Àwọn gbàgbọ́ wípé níwọ̀n ìgbà tí yóò bá fi parí àwọn ìrìn àjò rẹ̀ sí àwọn ìpínlẹ̀ 36 tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Davido yóò ṣe ohun tó fẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ọ̀kan pàtàkì nínú àwọn olùlò ìtàkùn ayélujára TikTok, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ MC Doncap, òun ló ti wá sórí ìtàkùn ayélujára TikTok tó wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ẹ yé fojú rénà àwọn ènìyàn. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ bí a kò bá gbàgbé wípé lánàá òde yìí la mú wá fún wa bí arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ J-Bright ti fún gbajúgbajà orí ayélujára ní Pella ní kìnìún méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tí iye tí wọ́n sì ń ta kìnìún kan tó ń lọ sí bíi mílíọ̀nù 1 àti 200, eléyìí tó jẹ́ ₦1.2 million ní owó náírà. Ó sọ wípé ẹ yé fojú rénà. MC Doncap sọ wípé bí àwọn ènìyàn ti ń sọ ọ̀rọ̀ ọkùnrin nísọkúsọ, òun ló ní láti lọ ṣe òfin tó tó láti lọ wò wípé ta ni arákùnrin tí wọ́n pè ní J-Bright yìí. Nígbà tó ń lọ sórí ìtàkùn ayélujára rẹ̀, òun rí wípé agbábọ́ọ̀lù ni. Ó wà ní nítorí náà owó ń bẹ lọ́wọ́ rẹ̀, òun ló ṣe fi àwọn ẹ̀bùn ńláńlá yìí ta Pella lọ́rẹ. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ MC Doncap.
This guy gave Pella two lion on his live stream, and many people are complaining that this guy doesn't look rich, that how he go fit take give Pella two lion for a live stream. Mind you, for the context of this video, one lion on TikTok live stream costs over $600, and if you convert $600 times the current dollar rate, that is about 1.2 million. That means two now 2 point something million. Now that guy wire Pella for a live stream. Me, I not just a talk. I can't go search who the guy be. The guy's name is Jay Bright. I searched for the guy and I see the guy profile. Bro, that guy na footballer oh. Na football money be that oh. Do you know some people, they fit get money, but they not look it.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré tí ó tún jẹ́ ìyàwó Portable, ìyẹn Ọmọbọ́lárìndé Akíyanjú, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Mo Simple, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń sọ wípé Olúwa, lásìkò yìí òun máa nílò rẹ̀, òun nílò rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, nítorí wípé ìrònú sórí àgbàkodò. Bí ó ti kó èyí sórí ìtàkùn ayélujára ló mú kí àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára, pàápàá ní abẹ́ fọ́nrán fídíò rẹ̀, máa fi èròǹgbà wọn hàn nípa ìgbésí ayé arábìnrin náà. Ọ̀pọ̀ sọ wípé lọ fi ọkọ lọ́kọ sílẹ̀, ọ̀pọ̀ sọ wípé ó ṣìyàn ní, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló ń jáde sí gbajúgbajà òṣèré yìí tó sì ń sọ fún wípé tún èrò rẹ pa, tí ìwọ náà bá ń ṣe ohun kan tí kò mú inú Ọlọ́run dùn, lọ tún èrò rẹ pa kó sì tẹ̀síwájú kí ohun gbogbo kó lè tùbà kó tún lè túṣẹ fún ọ. Mo Simple ló fi èròǹgbà rẹ̀ hàn lórí ìtàkùn ayélujára tó sì doríkodò tó ń ronú wípé Olúwa, ìgbà wo ni yóò jẹ́? Ẹ wo fọ́nrán yìí láti fi ìdí ìròyìn yìí múlẹ̀.
Àwọn kan ṣẹ́ẹ̀gùn sí wọn ò dúró jọ ọbẹ̀ o. Wọ́n tọ́mọ ní tòótọ́, wọn ò tún jèrè ọmọ. Ǹbẹ́ nílọ sọ́jà ló yẹ kó wọlé mú mi sinmi. Bẹ́ẹ̀ ni o. Elédùà mo bẹ̀ ọ́, má jà yóò gbàrà mi dá. Olúwa má jẹ́ ṣe. Ìṣẹ̀dá mi má jẹ́ ṣe o. Mo bẹ̀ ọ́, má jẹ́ ṣe.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà Pella òun ló ṣe àbẹ̀wò sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún gbá bọ́ọ̀lù jẹun lókè òkun ní Victor Osimhen. Pella ṣe àbẹ̀wò tó lọ́rìn sí gbajúgbajà agbábọ́ọ̀lù yìí tó sì gba aṣọ ìgbábọ́ọ̀lù tuntun kan lọ́wọ́ rẹ̀. Pella ṣe àwòrán yìí sórí ìtàkùn ayélujára rẹ̀ láti fi jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé mo sọ fún yín wípé n ó bẹ̀ Victor Osimhen wò, bẹ́ẹ̀ ni mo sì ti bẹ̀ wò, ó fún mi ní aṣọ tuntun. Pàápàá Victor Osimhen lásìkò tó ń gbé aṣọ náà lé lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn, ó sọ wípé irúfẹ́ aṣọ tí mo Gbélé ẹ lọ́wọ́ yìí gangan gan, ó ní aṣọ tí a máa ń wọ̀ láti gbá bọ́ọ̀lù jẹun lókè òkun. Ó wá mú inú Pẹ́lá dùn púpọ̀. Lójú ẹsẹ̀ ní Pẹ́lá gbé aṣọ náà sọ́rùn. Ọ̀pọ̀ àwọn ènìyàn ní abẹ́ fọ́nrán náà ni wọ́n ń fi èròǹgbà wọn hàn wípé ká má parọ́, lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun lókè òkun, tí wọ́n ní ìrẹ̀lẹ̀, tí wọ́n ní ìbáṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn ènìyàn pàtàkì ní Victor Osimhen. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Osimhen, one best Naija. Welcome to your new signing. You're welcome.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká olórin jùjú ni Oyinlọmọ Diamond. Òun ló ti ṣe fọ́nrán fídíò kan láti rántí àwọn ohun tó ti ṣẹlẹ̀ sí látẹ̀yìnwá, pàápàá jùlọ bí ó ti rántí àsìkò àbẹ̀wò rẹ̀ sí ilé ńlá àti ilé ìtura gbajúgbajà máyégún ilẹ̀ Yorùbá K1 The Ultimate. Oyinlọmọ Diamond sọ wípé ẹ jẹ́ kí n mú yín padà sẹ́yìn nípa àwọn ohun tó ti kọjá, bó tiẹ̀ jẹ́ wípé èyí dùn ó dùn púpọ̀ lásìkò àbẹ̀wò òun sí Máyégún the General. Bí ó ti ṣe fọ́nrán yìí, ó ní bàbá náà mú Oyinlọmọ Diamond wo àwọn yàrá àti àwọn ibùgbé káàkiri láti jẹ́ kó mọ bí ilé náà ti tóbi tó, tí ọmọbìnrin ọ̀hún sì kí ajé kú ìkàlẹ̀. Èyí ru àwọn olólùfẹ́ rẹ̀ sókè tí wọ́n sì ń sọ wípé Oyinlọmọ, ìwọ náà ló tó bẹ́ẹ̀. Ẹ gbọ́ díẹ̀ nínú fọ́nrán náà.
Màdé ṣe mímọ́ ṣe àdé orí ọ̀kì. Àánú mo rí gbà àdé orí ọ̀kì. Ọmọ aládé àlàáfíà àdé orí ọ̀kì.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Davido ni wọ́n tún jáde ní orílẹ̀-èdè Paris láti wá kí, tí wọ́n sì ń hó fáyọ̀ bí wọ́n ti rí gbajúgbajà akọrin náà Davido, tí òun pẹ̀lú sì súnmọ́ wọn láti bà wọ́n lọ́wọ́, bá wọn yàwòrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Davido òun ló kọ̀wọ́rìn pẹ̀lú àwọn olórin mìíràn lọ sí orílẹ̀-èdè Paris fún ọ̀sẹ̀ oge ṣíṣe tí a mọ̀ sí Fashion Week wọn. Nínú eléyìí ló ti rin àwọn ìlú náà káàkiri níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti kóra wọn jọ tí wọ́n sì ń fò fáyọ̀ tí wọ́n ń pariwo Davido, Davido. Ó kúrò lẹ́yìn àwọn olùṣọ́ rẹ̀, ó lọ bá wọn, ó bá wọn lọ́wọ́, ó yọ̀ mọ́ wọn, léyìí tó ń ṣe àpẹẹrẹ ìwà rẹ̀ láti ẹ̀yìn wá. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àkókò tá à ń dúró dè ti kọjá lọ báyìí o. Afẹ́fẹ́ sì ti ń fẹ́ àti ń rí fùrọ̀ adìyẹ sinimá tuntun èyí tó ń bọ̀ lọ́nà tí a pè ní Her Excellency. Talẹ́ni tó sọ̀rọ̀ yìí? Fẹ́mi Adébáyọ̀ ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ èyí fáwọn èèyàn wípé àkókò tá à ń dúró pẹ́ ti tó, nítorí wípé sinimá èyí tí a pè ní Her Excellency òun ni fọ́nrán ìtọ́wò rẹ̀ ti bọ́ síta báyìí fún àwọn ènìyàn láti jẹ ìgbádùn rẹ̀. Ó sọ èyí lórí ìtàkùn ayélujára wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ igi lọ́gbà àwọn sinimá tó ti kọjá lọ bíi Ilẹ̀kùn Méje, Seven Doors, Jagunjagun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà ni wọ́n tún ń bẹ lẹ́yìn sinimá tuntun èyí tí ò wọ inú ilé sinimá láìpẹ́ yìí, òun ni wọ́n pè ní Her Excellency. Àwọn ènìyàn sọ wípé pẹ̀lú ohun táwọn wò yìí, àwọn kò lè dúró láti lè tètè wọ ilé sinimá kí ọjọ́ náà pé káwọn lọ fojú gan ni ohun tí wọ́n pè ní Her Excellency. Ìtọ́wò ládùn ọbẹ̀. Fẹ́mi Adébáyọ̀ títí èyí síta fún àwọn olólùfẹ́ rẹ̀ láti wò. Ẹ̀yin náà ẹ gbà díẹ̀ wò nínú ẹ̀.
Trending issues.
Bó ti ń dùn ló ń pa ni. Adúnidùnmọ́nù lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Òun wúkọ́.
No, mi ò kọ́ mọ́.
They killed my husband.
Ẹ jẹ́ kó gun mi, ẹ jẹ́ kó gun sí mi.
Orí bóyá ló máa délé, tó bá lọ múnú bí màmá o, ẹ dìde ẹ dìde, kí màmá má lọ bínú.
Ṣé rí ìrírí àwọn àgbà ó ló máa ń ṣe atọ́kùn fún ìkìlọ̀.
Ẹ lè rí gómìnà.
A lè rí kẹ̀.
Báwo ni àtàrẹ ọmọ àtàrẹ báwo ló ṣe fẹ́ gbénu lẹ́rù kọ́rọ̀rùn?
Oníjùbà ìlọ fún ajá balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé ọ̀nà ìṣerere kì í ṣe ọ̀nà tó gùn o, ó jẹ́ ọ̀nà kọlọkọlọ, ó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gún àti ìdojúkọ. Nítorí náà, rí i dájú wípé o kò dúró, o ò bá máa sáré, o ò bá máa rákòrò, kódà kó rìn tàbí kó fìdíwọ́, ṣáà rí i dájú wípé lójú ọ̀nà náà o kò dúró, bẹ́ẹ̀ ni o kò rọsẹ̀, ò ń tẹ̀síwájú lójoojúmọ́. Ájú wàá ṣe tí tó fi máa dìgbà míì tá ó máa fi ire àti àánú pàdé. Orúkọ tèmi kò yí padà, Ṣògo Rẹ́nikejì Abíọ́nà ló sọ wípé ó dàbọ̀.